Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe ń rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Ayé Ọpẹ́yọ ṣe ọlọ́dọ̀ tí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ ayọ̀ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, òun láyé ọpẹ́ ló máa fi máa yọ. Èwo lẹ ní ká gbéyẹ̀wò lọ́jọ́ títí òní gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe? Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Nǹkan tí mo nígbàgbọ́ lé lórí nìyẹn. Nǹkan tí mo dẹ̀ mọ̀ wípé ó lè gba gbogbo ìran Áfíríkà sílẹ̀ nìyẹn. A ní dákẹ́, omi ló pọ̀ jọkà lọ, but àwọn tí a bá ń bẹ̀ gan, wọ́n sì wà ń bẹ̀. Ibi táwa náà tọ́lọ́run bá wa dé, gbogbo ẹ̀ ó yé Ọlọ́run, torí Ọlọ́run ló gbọ́n ju àwa ẹ̀dá lọ. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú ò ní tì wá. Irin tá à ń lò lójú kan yẹn, ó máa rọ̀ nǹkan kan jáde, kò dẹ̀ ní rọ aburú fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí wa lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ ká fìdílé nǹkan tàbí ká wá nǹkan fìdílé, ká ṣe cup of tea or bóyá cup of coffee or bóyá bíi juice. Ẹ jẹ́ á gbé síwájú kẹ́ máa bá mi ká lọ. Èwo la ní ká mú wá fún wa lọ́jọ́ títí òní? A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ tó ń ṣe protest, mo ní kí ni ìbẹ̀rẹ̀, mo ní kí láàrin méjì ẹ̀, mo ní kí ni ìgbẹ̀yìn ẹ̀. A máa wá rí wípé àwọn youth, mo ń sọ sẹ́ẹ̀, mo máa ń sọ ní gbogbo ìgbà pé 2024 la wà yìí. Kò lọ bẹ́ẹ̀, kò tán bẹ́ẹ̀, kò dúró síbẹ̀. No, ẹ wá gbọ́ nǹkan tí àwọn youth wa, ẹ gbọ́ nǹkan tó ń sọ. Tó bá tiẹ̀ jẹ́ wípé lótìtọ́ àti òdodo, a ní freedom láti ṣe nǹkan tó ń wà ní abẹ́ ọ̀run yìí, ní àwọn ìlú tó lálùbáríkà, but àwọn ìlú kan wà ò ní freedom láti ṣe àwọn nǹkan tó ń wẹ̀ tó jẹ́ pé kò lè pa aráàlú lára. Ẹ understand me? Irú wípé bóyá èèyàn ṣe protest ní a ní freedom láti ṣe, láti fi èrò inú ẹ̀ hàn wípé èyí tẹ̀ ń ṣèjọba lé mi lórí, ànínú mi ò dùn pẹ̀lú nǹkan tẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pẹ̀lú wípé a sọ wípé ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀. Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn náà. Kàkà kó wá sàn lára ìyá àjẹ́, ó fojoojúmọ́ ń bí obìnrin ni. Kàkà kó tiẹ̀ wá yí padà, ó fi times 100 tó fi ń worst sí every day, every minute ló fi ń worst sí. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kó ètè mi náà kí n pa àkókò ojú ọjọ́ ṣe rí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. A máa jàjàbọ̀ o, ó ń ṣe ọmọ olókùú bẹ́ẹ̀ ni, a ní sí pẹ̀lú pẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ gba bíbá ìwọlé náà kó tó di pé mo máa gbé fídíò mi wá. Ẹ dẹ̀ má gbàgbé o, ọwọ́ tí ń tẹ̀ wọ́n, ọwọ́ tí ń tẹ̀ wọ́n, mo máa gbé fídíò yẹn wá sí wípé ọwọ́ tí ń tẹ̀ wọ́n, but still yet, àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ ṣọ́ra. Kí n lè ṣe ní pápápá so that a máa lè fi ránṣẹ́ sí àwọn ẹbí wa gan nílé, torí àwọn náà máa jàǹfààní nínú fídíò tí mo máa gbé wá lẹ́yìn eléyìí. Bẹ́ẹ̀ jẹ́ ká gbọ́ nǹkan tí youth wa, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ nínú debate tán lọ.
Thank you. Good morning. My name is Emiola Osifeso, and I'm a member of Take It Back Movement. Firstly, I wanted to address the other person who make reference to someone who sat in the U.S. and calling for a revolution in Nigeria, but I think it has already been responded to. Thanks to my leader for doing that. And I'm just going to go straight to the point. What we are talking about here requires no big English. When people are hungry, there is nothing else to add to it. And a lot of rich people, especially in this Abuja, they kept hiring hungry people at their gates and are still giving them 25,000 naira monthly. They kept hiring hungry people as their cleaners and are still paying them 20,000 naira monthly. And I'm telling you that the battle that we are at right now is a battle that is between the rich and the poor, because even the rich guys don't care about the poor people. Someone who drives an SUV of 70 million naira is happily paying their domestic staff 25,000, 28,000 naira. So when we are going to come out for the next protest in this country, we will not alone allow some people to lock themselves up in their room watching Netflix while we that we are in the oppressed class go and fight for a road that they will drive their SUV. Fight for a fuel that they are the one who can only afford it, because we don't even have cars. So the people who have been fighting for the liberation of this country for so long are the oppressed.
And they don't even benefit from it. Those ones who would fight for fuel hike don't have cars. But when they are protesting, the ones with the SUVs are the ones who says, "Please tell them not to come to the road." We are at the battlefront. Right now, an Aboki man cannot afford to open a kiosk for Indomie and egg again because who are the consumer? Who would buy? Indomie and egg you could probably buy for 250,000 naira before. Now, 1,008 for a laborer who just commonly earned 2,000 naira daily. And I see that we are not noticing one thing that is happening to us today, which has actually kept us in these shackles for so long, is the division between ourselves. Because even in this gathering, there are some factions. And until we deal with these factions, we will never attain our liberation. We should stop all of these battles of some people are beret wearers and some people, they are the calm ones. We are all Nigerians and the revolution is here. It is time for us to break the chain by coming together, uniting against all these old bastards that does not even, they are not even supposed to belong to this generation anymore. How can you have somebody who is in their 80s still the president of this country today, when we have 40 brilliant years old men and women around town? Go to Bokkos, Bassa local government in Plateau State, you see out of school children, 3, 4 years old, working for illegal miners, and they don't care about them, yet they care about those who get admission into the university at 18. But it is okay for you to get married to a 13 years old girl. And you are not concerned about limiting the age of marriage, that nobody should ever attempt getting married to a 13 years old, 14, 15, 16, even 19 years old girl. That is supposed to be their priority, not limiting our brain. If you are brilliant at 16, what happened? You will only find a son of a rich man and in their class says, "I have three degrees already at 22." But they want an Asumo in Ijebu to have one degree at 35. Shame on them.
Ọ̀rọ̀ ọmọ Sowore lélẹ̀, bóyá Faizel ló máa jẹ́. Ó ń gba ẹnu Sowore sọ̀rọ̀ ni. Yá, àwọn náà ń ṣe ká tiẹ̀ mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣe yẹn wẹ́ mo Yorùbá Nation nìkan làwa mọ̀ wípé ó lè fọ orílẹ̀-èdè Áfíríkà, ó lè fọ mọ́. Because revolution tó láwọn fẹ́ ṣe, èèyàn mélòó ló fẹ́ fi ṣe fún Nàìjíríà la pé àwọn olówó ìbàjẹ́ ni, àwọn olówó ìpanilẹ́kún ni, àwọn olówó owó ìdààmú, òun ló wà lọ́wọ́ wọn, òun ló wà ní ọwọ́ wọn. Ọ̀rọ̀ rẹ̀ kẹ́ wá wo àwọn youth, ẹ wá lọ sọ wípé national anthem tí ó ń kọ, tí Britico kọ fún yín, lẹ wá rí wípé ó dáa. Ẹ wá wo àwọn ọmọ tí máa gbé jáde yìí. A ní àwọn ọmọ kan ṣa àwọn ọmọ ní gbogbo state ní Nàìjíríà, èyí tó ń lò yẹn 20 times 20 times 100, ó máa dájú èyí tó ń gbà lọ́wọ́ Britico. Ìyẹn lè máa fi mọ̀ wípé Áfíríkà àti kúrò nínú oko ẹrú, àyàfi ká pín. Kí Ọlọ́run dẹ̀ ṣe kán má rí gbà lọ́wọ́ bọ̀bọ́ yìí. Kó tó di wípé mo máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré gbé wá fún yín kẹ́ wo àwọn ọpọlọ ọpọlọ ọpọlọ. Òun náà, Ọlọ́run ní jẹ́ kó sọ, ó ti sọ̀rọ̀, ó sọ̀rọ̀ náà, ó mú point sílẹ̀ náà pé àwọn bàbá kan, àwọn bàbá tó yẹ kán wà níwájú TV, kán máa wo nǹkan táwọn youth, àwọn tó ní leader of tomorrow, kán máa wo nǹkan tó ń ṣe, báwo lọ́n ṣe ṣe sí bọ̀. Èmi ló kàn, àṣeyà ló ń fẹ́ fi jẹ́ kó wá kan ayé, ìyà ló ń fẹ́ fi jẹ́ kó wá kan ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá. Èmi ló kàn. Bàbá kan ń ṣépè, mi ò kàn fẹ́ lo fídíò yẹn ni. Ó lóun dìbò ẹ̀hún jẹ́ bá sọ fún yín, is your choice, òótọ́ ni bó a sọ fún yín, wọ́n á ṣépè fún Tinubu ń sìn. Àwa tá a sọ fún yín ńkọ́ pípọ́ ń tàn yín ni, ó ń tàn yín ni, ó ń tàn yín ni. Èmi ló kàn ẹ́ kíní kan kíní kan, ó ti débẹ̀ báyìí sí. Ọdún kejì tí ń lọ, ọdún kejì tí ń lọ. Ṣe mọye tán ṣe owó àsàtẹ̀ní? Ṣe mọye tán ṣe owó nínú September tá a wà yìí? Ẹ tí dá nǹkan kan mọ̀. Àní petrol yìí máa di 2,500. Ẹ máa sọ wípé nígbà tó dẹ̀ ẹ̀ṣẹ̀ wọlé o, 1,000 ni o, but nígbà tó fẹ́ẹ́ gbé gbá fẹ́ gbégbá 8 years sílẹ̀ o, ó ti wọ 3,000. Ẹ́ jápa ìlú òyìnbó nìkan kan ń sìn, jápa gbogbo èmi ní Ghana kankan bẹ́yẹn, ó ti kún fún ọmọ Nàìjíríà. Ẹ jẹ́ ká sáré tẹ̀síwájú.
The colorful nickname he earned for evading police.
The Black Pimpernel.
Yes. His 1994 Yes.
Long Walk to Freedom.
The affectionate.
Madiba.
Yes. He was transferred to Robben Island from this prison.
Pass. Pass.
The 1960.
Sharpeville.
Yes. Trial from which he made a land.
Rivonia.
Yes. His law partner.
Walter Sisulu.
No.
Oliver Tambo.
His statue stands with Israeli and Lincoln.
London.
Yes. 1955 Charter, We the People of South Africa.
ANC.
No. The year he was Awarded.
93.
Yes. He was transferred from Robben Island.
Cape Town.
No. His law partner.
Oliver Tambo.
Yes. 1955 Charter, We the People of South Africa.
The People's Charter.
No. He was transferred from Robben Island to this prison.
Johannesburg.
No. 1955 Charter, We the People of South Africa.
Declaration Charter.
No. He was transferred from Robben Island to this prison.
Durban.
No. 1955 Charter.
Umkhonto Sizwe.
No.
Great Charter of the African People.
He was transferred from No.
New Charter.
Time's up. You answered 8 questions correctly, Kenyatta University, for a total of 400 points in the ultimate challenge and a grand total of 610. Let's have a look at the ones that you got wrong. The Island Prison, Pollsmoor, We the People, the Freedom Charter. The University of Ibadan, Nigeria. At this stage of the game, you have 270 points. You're 340 points behind, and you need 7 correct answers to emerge as ultimate winners. Which of the 3 remaining categories might you choose?
Einstein's Universe.
Einstein's Universe it is. Take a deep breath, gentlemen. Identify these people, places, and things from the life of Albert Einstein, and seconds away. Field in which...
Physics.
Yes. The E...
Energy.
Yes. His Nobel Prize.
Photoelectric.
Yes.
Photoelectric.
His special Yes.
Relativity.
Country where he worked as a Yes.
Switzerland.
German political party.
Nazi.
Yes. Its speed is constant for any observer.
Light. Light.
Yes. God does not play with.
Die.
Yes. The science of understanding the universe as a whole.
Pass.
He disproved this theoretical light carrying.
Photon.
No. The science of understanding the universe as a whole.
Relativity.
No. He disproved this theoretical light carrying substance.
Waves.
No. The science of.
Unified theory.
No. He disproved this theoretical light carrying substance.
Quantums. Quantum.
No. The science of understanding the universe as a whole.
Cosmology.
Yes. He disproved this theoretical light carrying substance.
Quantum.
He disproved this theoretical light carrying substance.
Photon.
You've got 8 seconds. He disproved it. He disproved it. 3 seconds.
Waves.
No.
Charge.
Time's up. You answered 9 questions correctly in the ultimate challenge for a total of 450 points and with a grand total of 720. The University of Ibadan, Nigeria is the winner of this year's Zain Africa Challenge. Let's have a look at the one that got away. Disproved this substance, ether.
Okay.
First, let's turn to our runners-up. Kenyatta University, your school wins $35,000 US as an institutional grant for your university, and each of you wins $3,500 US in cash and prizes. I wish to commend all of our teams for their outstanding achievements in this year's Zain Africa Challenge. To our winners, the University of Ibadan, Nigeria, Ekushe, well done, well won. As outright winners, Each of you wins 5,000 US dollars plus 50,000 US dollars in institutional grants for your university. And now, here to present the prestigious Zain Scholars Trophy is the Chief Commercial Officer of Zain Group, Mr. Tito Alai.
Mo kí wa lẹ́ẹ̀kan sí pa kú bójú ọjọ́ ṣe rí. Ẹ wo gbogbo àwọn ọmọ tó jẹ́ wípé tán bá ṣe ilé ayé Áfíríkà ní àǹfààní, wọ́n jápa, kò sí èyí tó kàn wọ́n. Kódà gan, wọ́n ní ẹ kán lọ kẹ́kọ̀ọ́ wá. Tẹ máa ti rí wípé ayé àwọn people yẹn, tẹ bá gbọ́ pé ó rún yégé, ó ti fọ́, ó ti bàjẹ́, ó dẹ̀ máa bàjẹ́ délẹ̀ ni tí àwa tá máa fi rí ọ̀nà lọ. Torí thinking wọn kán tiẹ̀ ní káwọn mẹ́ta gan kán máa ṣe president, kán jọ wà ní ọ́fíìsì. I'm pretty sure pé tó bá kó àwọn bọ̀bọ̀ eléyìí gan, kán kó wọn síbẹ̀, á rule Nàìjíríà, á rule Nàìjíríà. Bàbá Bọ́lá Ahmed Tinubu tó fìyà ń jẹ gbogbo àwọn ọmọ Nàìjíríà, torí pé kí ni? Ó ti mọ nǹkan tó ń lọ bá ń bẹ̀, kò ṣe shock fún un. Ó mọ ibi tán bá dé, ìyàwó ẹ̀ wà ní House of Assembly, wọ́n mọ bí ọ̀rọ̀ Nàìjíríà, wọ́n mọ ibi tó dé bọ̀. Torí pé wọ́n fẹ́ lọ mark register ni, kò ń ṣe tẹ̀yìn èèyàn gangan ló dùn wọ́n. Torí ẹ̀ á kí gbogbo àwọn tó jẹ́ wípé ọ̀hún sun ọ̀wọ́ lórí wípé ọ̀nà àbáyọ, báwo la máa ṣe kúrò nínú oko ẹrú. Now, ẹ wá wo nǹkan tí àwọn ọmọ Ìgbò ṣe mọ̀ wípé TikTok àti ya 90 àti ya 100 ló wà lórí TikTok. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa ń pariwo ni o, ọmọ Haúsá o, Haúsá Fúlàní o, wọ́n ti fẹ́ pa wá tán. Àwa Yorùbá yìí náà ni, kí la ṣe gangan? Now, àǹtí mi tán dé láti Nàìjíríà, tán wá lo holiday, àwọn ló sọ fún mi nǹkan tó ń ṣe ní Nàìjíríà. Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, mi ò ní jẹ́ kí fídíò yìí pọ̀. Ẹ bá wa share ètò yìí lọ sọ́dọ̀ àwọn tó wà nílé, kọ́lọ́run jẹ́ orí data fi gbọ́. Tó bá fẹ́, tó bá ra rice ńsìn, make sure wípé o kọ́kọ́ fi omi gbóná àti iyọ̀ o fi fọ̀ ọ́. Tó bá ra ẹ̀wà, kọ́kọ́ fi omi gbóná àti iyọ̀ fi fọ̀ ọ́. Omi tó bá ṣe nínú ẹ̀wà yẹn, no, omi tútù lèèyàn lè fi fọ ẹ̀wà. Omi tó bá lọ́ wọ́ọ́rọ́, kí kíní ara ẹ̀ kó má lọ máa peel, kí èpo ẹ̀ kó má lọ máa ṣí, ìyẹn ẹ̀wà. Iyọ̀ àti lemon, ọsàn wẹ́wẹ́, kéèyàn fún sínú ẹ̀ láti fi fọ̀ ọ́. Omi ẹ̀wà yẹn, èyí tó bá kọ́kọ́ hó yẹn, kéèyàn dànù, torí gbogbo irú nǹkan báyìí ni o. Rice yẹn náà, tó bá fọ̀ ọ́ pẹ̀lú iyọ̀ tó pọ̀, tó bá wá boil, tó bá ti wá ṣàn sínú omi again, omi tó bá tún wá ṣe nínú ẹ̀ wípé o bá boil ẹ̀, wàá tún bá boil ẹ̀. Ẹran, chicken, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, kó tó di wípé ẹ bọ̀ ọ́, ẹ kọ́kọ́ dà á sínú omi, ẹ fi iyọ̀ tó pọ̀ sínú ẹ̀, ẹ jẹ́ kán fi lemon, kán tún fi lemon, kán fi sí, kán wá ṣàn kúrò. Tán bá ṣàn kúrò, by the time tán bá máa wá bọ̀ yẹn, èmi ni garlic ẹ̀, turmeric, gbogbo ẹ̀, everything, kán gé sínú ẹ̀. Orí ń fọ́ mi, orí ń dùn mí, inú ń run mí, gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Gbogbo àwọn nǹkan tó ń fa rè, ẹ jẹ́ ká sáré lọ síbẹ̀.
Okay. Tell us about this your shop. Where you
Faith.
Ugbonna.
From where, sir?
From Ebonyi State.
From Ebonyi State.
Yes.
Okay. Tell us about How old?
How old are you?
I am 41.
Okay. Tell us about this your shop. Why you dey use sniper for beans wey you dey sell to people?
And the reason why I wasn't around why my boy was caught putting sniper in beans. So they called me that they caught my boy putting sniper, and I quickly run to the station because I was at for prayer at Ibadan. So I quickly run back to Lagos, and I got there to see that they have arrested.
Record me very, very well. Record me.
Exactly. We are going to give them what
Time to start poisoning the Yoruba and the Benin. Put poison for all una food for work. Put poison for una water. Make una dey kpai one by
Mo rò pé gbogbo wa láti gbọ́ tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí n play síwájú náà fún àǹfààní àwọn tí ò ti gbọ́, torí ẹlòmíì gan ìwọ̀n oṣù kan gan lè máa wà sórí ayélujára tó jẹ́ pé kàn máa ṣalábàápàdé ẹ̀ ní pé ẹ jẹ́ à play ọ ẹni tó sọ pé òun kẹ́ ẹ lè mọ̀ wípé àwa Yorùbá a wà ní agbede méjì ayé àtọ̀run. Iwájú òṣèlú, ẹ̀yìn ò ṣe sá sí ju wípé agbede méjì pé ká túra wa kúrò nínú àwọn ọ̀tá, ọ̀tá lé, ọ̀tá òde, amọ́niṣe ní àfàìmọ́niṣe ni aṣenibánidárò. Òun ni àwọn people tá a wà láàrin wọn, tá a wà láàrin ọmọ Yíbò ọ̀tá, a wà láàrin Fúlàní ọ̀tá. Ta ló wá jẹ́ ọ̀rẹ́ wa gangan? Àwa fúnra wa gan, fúnra wa gan, ọ̀tá ara wa la tún jẹ́. Àní ta ló dá wa? Báwo la ṣe, irú ìran wo la ti wá? Kí ló fi ṣẹ̀dá wa? Ẹ jẹ́ ká sáré gbọ́ síwájú sí i fún àǹfààní àwọn tí ò bá ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
One. Una no go kpai one day o. Una go sick, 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 sick. I go put ota pia pia for inside una water, inside una food. Una no go see better. This kind hate wey I get for una so, e go last forever, forever. For all of una food. Ota pia pia. Wetin they call that one? Wetin they call that rat? Eh?
Ọ̀tá pia.
Now, mo rò pa ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, bóyá bíi last week tàbí nǹkan kan nìyẹn, but à ń bẹ̀ ìyá wa Àbíkẹ́ Dábírí, torí Amẹ́ríkà, Canada, Europe làwọn náà wà fún irú àwọn nǹkan báyìí. Ẹni tó bá fẹ́ fọwọ́ lágbàyàn lójú, torí ó ti ṣe fídíò míì jáde. Mo sọ̀rọ̀ yẹn lórí Yorùbá World Media bóyá bíi last week wípé ó ń sọ wípé òun fúnra rẹ̀ ló sọ, kò yé kan sọ pé ó tún ṣe fídíò gan, ó ní kàn wò inú ilé òun lòún wà yìí. A mọ̀ wípé wọ́n lè lọ interrogate ẹ̀, á ṣàpadà sílé tàbí bẹ́ẹ̀ kọ́, bọ̀ kán bá wa follow ọ̀rọ̀ yẹn, kó má jẹ́ wípé wọ́n kàn fi ṣe wípé wọ́n ṣàpanu mọ́ torí ọjọ́ mi. Òun làwọn tó wà nílé làwọn náà ti bẹ̀rẹ̀ sí ní ṣe bí nǹkan tó ń sọ yìí o. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa, kọ́lọ́run kó gbàdúrà wa. Ẹ jẹ́ ká sáré lọ sí ọ̀dọ̀ àwọn youth torí wọ́n pé tó pé ṣámṣám. A ní 2022 tá a wà iṣẹ́ ẹ, àwa náà máa mọ̀ wípé àwọn youth wa, wọn kò ń ṣe pọ́n yọ̀dẹ̀, àwọn ìjọba ló ń sọ wọ́n di bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu arábìnrin yìí.
We are going to protect our hope. Good morning, everybody. Good morning to all the youth and the future of our generation. Guys, I have this message. The feedback of our meeting yesterday night, when we are trying to check how we are going to protect our hope. The hope of Africa is AES and the Sahel state. So the life of this president matters a lot to us. And we discuss and people bring their ideas and they send this message to all the Sahel state, the president, Niger, Mali, and Burkina Faso. We want to protect you. We are citizens of ECOWAS, but we love you. We understand the mission and your agenda. So that is why we are giving you our whole support. But please, we want to tell you two things. We are going to be bringing more. Number one, please, for your safety, do not travel to any occasion they just call you to. Stop going to different occasions because it's not safe. It's not safe for you. We know how ECOWAS don't like you. We know how African Union are doing everything just to bring you down. AES, please don't travel to any country they just call you, just go there. No, don't grant any occasion just like that. No, be vigilant. Open your eyes. Don't trust too much. Don't trust too much. Please, let security in Burkina, Mali, Niger be so tight. Snipers everywhere, snipers where you are going, bring snipers. Anybody who do anyhow, collect big, big, big. We don't care. Who want to go with this can go. If anybody want to make himself a betrayer or a traitor to come and harm our people who we love, AES, they can go. So please let the military be so tight. We want you guys To take your security very, very correct. Anywhere you are going, in even the State House, sniper everywhere, okay? And then snipe anybody who come, any mosquito who pass or uncalled for. Clear them. That is number one. Secondly, they say you please, Ibrahim Traore, Niger president, Mali president, please increase the payment of your soldiers. For God's sake, for your safety, for our own happiness, for our own health, because we are not okay. We are afraid. We don't want to lose you. We don't want to lose you the way we lose Thomas Sankara. We don't want to lose you the way we lose Gaddafi. We don't want to lose you the way we lose Nkrumah. We don't want to lose you. So we are telling you, please be conscious. Pay your soldier very good salary, because they might use, because we hear they have 14 to 15 coup d'etat against just Ibrahim Traore. Why? Because ECOWAS and African Union and the West, they believe Ibrahim Traore is the mastermind of AES. So they want to get Ibrahim so that they can bring AES down. That is their mind, that is their plan. And we, the citizens, we say we are not involved in this their dirty job. We will never do anything harm, anything bad to the president of Burkina or the citizen of Burkina, because they are our brothers and they will ever remain our brother. AES are our family and we will never join our president to do their dirty job. So please, AES, increase the payment of your soldiers so that the West or ECOWAS or AU will not entice them with money. Because the mind of people these days, they can be easily manipulated by money. When you give them money, they can do anything. Please, for God's sake, the soldiers who are fighting for Niger, Mali, Burkina Faso, give them enough money, change their life, transform the life of their family, give them good plan, plan good for them. Please, listen to the needs of the soldiers. These are the people who they can use against you. Please, increase their salary, give them good house, buy them car. It's our money. We tell you to buy them car, give them anything they want so that you can be safe and we can be okay. Because we know the West can give trillion and billion just to take one person down, just to take one leader down in Africa. So now we are aware of this. We know how they do their job, and we are begging you, please pay your soldier very well. We are going to bring more, because even we right now, we don't sleep. We, the citizens of Africa, we are not sleeping. We are thinking, we are calculating how we can protect AES and protect our continent. And for ECOWAS, I know ECOWAS is jealous. I know and I'm very sure the reason why ECOWAS is fighting and doing all this is not because they love Africa. It's not because they love democracy. It's not because they want to restore democracy. It's because they are jealous. They are ashamed that they have been on seat for 1975. And now, children that just come today open another organization and they gain the heart of everybody. So they are jealous, they are ashamed. Yes, we know. So that is why you don't want to join them. That is why you want to ignore that you don't understand the agenda of the AES. That is why you believe it, because the way they come is not unhealthy. The way they come is illegal. The way they come is not democracy. We don't care about democracy, Mr. ECOWAS, Mr. I don't know ECOWAS and your group, and them. We don't care. We the citizens, we say we don't care about democracy. Can you understand that? Because there is nothing democracy in what you all are doing. You refuse to look at we and see our need. You refuse to protect us. You refuse to give us what we ask you. It's never difficult. Give us one currency. Give us one passport. Remove border among ECOWAS. You said no. Even the passport you give us is useless. So now AES is coming and they are doing what we want. And you are not happy. ECOWAS, why are you people wish? You people are wishes and wizards. And the more we celebrate Ibrahim, you people are pain. You feel pain in your soul. You feel pain in your soul. And you will feel this pain so much because we will never stop. If you ECOWAS did not stop working against us, we will never stop celebrating AES. So you can go and hug transformer. If you don't like Africa again, pack your baggages and go and live with Ibrahim Macron in his country in France. Go pack your properties and go out. You don't want to live unhealthy environment which they are not practicing healthy politics. Take your bag and go to the West. Go and live with them. Those people, they practice democracy. So leave Africa for us.
Mo rò pé gbogbo wa là ń gbọ́ kó tó ń jáde lẹ́nu àwọn youth. Àwọn youth eléyìí ó yàtọ̀ youth ní ìgbà tí àwọn Àwọn youth, àwọn bàbá Ìyábọ̀, Ọbásanjọ́, àwọn Tinubu and co àtàwọn tó tún jù wọ́n lọ, because nígbà tí youth wọn yẹn, èèyàn méjì lẹ máa rí nínú èèyàn 10 tó educate. Èèyàn méjì lẹ máa rí nínú èèyàn 10 tó wà educate. Àwọn tó kù, wọ́n máa wò wọ́n báyìí ni wọ́n máa wò wípé kí ló ń sọ. Àwọn náà máa jẹ́ ọ̀gá ẹ̀mọ́ bọ́n yẹn máa ń gapá pẹ̀lú agbádá wípé àwọn tó kàwé leléyìí. Bọ́ nísìnyí, ìgbà yẹn everybody wọ́n máa lọ tò sínú paper, wọ́n fẹ́ lọ ka paper. Ní ìgbà yẹn, nínú street ẹyọ kan, ó lè jẹ́ TV méjì ló máa wà nínú street ẹyọ kan. Bọ́ àwọn youth sì yín lójú oorun gan, wọ́n ń gbé social media wá bá wọn lójú oorun. Ẹlòmíì gan, ó wà lójú oorun, ó ti lọ sórí TikTok, ó ti wà lórí YouTube, ó ti wà lórí Instagram. Ojú oorun ló wà. Tó bá kàn jí ló wà ní, "Ah, oh my God, kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Kí ló ń ṣẹlẹ̀? Ṣé ojú ayé mo wà ní tàbí mò ń lálàá ni?" Ayé yẹn ti yàtọ̀ sígbà táwọn people yẹn tó ń rò. Ẹ wo Ibrahim tó dìde ní àná, àwọn bàbá àgbàlagbà wa ní ó di dandan káwọn tún mú wálẹ̀, ó di dandan káwọn gbèjà àwọn France, káwọn fi mú Áfíríkà kan fi mú wálẹ̀. Wọ́n yìí ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ. But àwọn youth mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ibi tí mò ń lọ gan nìyẹn. Wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Now, ẹ má jẹ́ ká fi yẹn gba àkókò. Mo rò pé a ti gbọ́ message tá a fẹ́ gbọ́ ń bẹ̀ wípé àṣírí wọn ó máa máa tú ni, ọwọ́ ò ní ká wọn tó parapọ̀ tán láwọn fẹ́ gba Áfíríkà sílẹ̀ nínú oko ẹrú. Ọwọ́ ọ̀tá ò ní ká wọn. Gbogbo ẹ̀yin president Africans tẹ́ pera yín ní ECOWAS, ẹ ẹ̀ ní borí àwọn eléyìí. Àwọn tán láwọn fẹ́ gba Áfíríkà sílẹ̀ nínú oko ẹrú, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ borí. Ibrahim, kí ló ń ṣe? Nǹkan tí Ìgbòho náà ń ṣe náà nìyẹn. Nǹkan tó ṣe ń lépa ẹ̀mí Ìgbòho nígbà yẹn náà nìyẹn títí di báyé ń sọ̀rọ̀ yìí. Bọ́lọ́run ò ní fún wọn ṣe. Gbogbo yìí kí ni? Because ó mọ̀ wípé, ah, Ìgbòho fẹ́ tú àwọn people yìí sílẹ̀, Ìgbòho fẹ́ mú wọn kúrò nínú oko ẹrú, Ìgbòho ti là wọn lójú, àwọn náà ti ń béèrè. Ìgbà wo ló ṣẹlẹ̀? Ibo lẹ ti rírú èrò báyìí rí? Èrò yẹn shock wọn, ó dẹ́rù bà wọ́n. Ìyẹn rally ìgbà yẹn wípé, ah, ọmọkùnrin yìí, ṣó máa jẹ́ ń débi tí mo fẹ́ lọ? Ṣó lè jẹ́ ń di president? Káwọn ọmọ Haúsá wá rí wípé àwọn Yorùbá ló fẹ́ bà ìjọba jẹ́. Nǹkan tí Ìgbòho tó ń dìde fún nìyẹn. Kí ló dé béèrè wípé, ah, kí leléyìí náà ń béèrè? A ní ẹtúnlé ayé ṣe. Kí ni Ìgbòho náà ń béèrè? Kí ni Ìgbòho béèrè? Kí ni bàbá Akíntóyè béèrè? Kí ni gbogbo wa, kí là ń béèrè? Wípé ìyà yìí ti tó, àwọn people yìí ò lè ṣe fún wa. Àwọn Fúlàní Haúsá, especially àwọn Fúlàní yìí, òkú gan mọ̀ wípé ọwọ́ wọn ní agbára wà. Òkú tó ti kú gan mọ̀ wípé àwa àwọn bàbá tá à ń pè ní bàbá wa, wọ́n ń clean ní tán bá ti ṣe tán ní toilet, àwọn náà máa ń wipe fún wọn. Àwọn náà máa wọ́n fẹ́ lè máa kó jẹ gan, torí ọwọ́ wọn ló wà. Máa gbé ẹ̀rí wá nsìn, máa gbé ẹ̀rí wá. Nǹkan tí à ń sọ nìyẹn. Ẹni tó wá sọ ẹ̀rí máa jẹ́ mi nìṣó yìí, kó tó di pé òun gan sọ gan, ẹ máa mọ̀ wípé àwọn ẹlòmíì gan wọ́n máa mọ̀ wípé ọdọ́ nǹkan táwa náà mọ̀ náà ni, nǹkan tá a mọ̀ náà ni, nǹkan tá a mọ̀ náà ni. Bò torí pé kí ló máa wí, tẹ́yìn náà dẹ̀ ti sọ bẹ́ẹ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wípé ìlú yìí à ń ṣe nǹkan kan náà, ẹ pín wa, ẹ jẹ́ kó ní kálukú kó lọ nílọ ẹ̀, kó ní kálukú dúró láàyè ẹ̀. Bọ́lá Ahmed Tinubu, ẹ ti sọ bẹ́ẹ̀ rí, ẹ ti sọ bẹ́ẹ̀ rí. Ilé ayé ò dáa, ẹ tún wá débẹ̀, ó tún wá bàjẹ́. Ilé ayé Nàìjíríà ò dáa, ìgbà tó débẹ̀, ẹ tún wá worst, ẹ worst. Ẹ wo iye tó ń ṣe owó ní èní, ẹ wo iye tó ń ta pure water, ẹ wo iye tó ń gbà ní salary, ẹ wo iye tó wá ń ta epo. Ṣe rí pé everything kàn dẹ̀ lọ bẹ́ẹ̀ ní jẹ́ dẹ̀ gbọ́ anything, ó ti ń lọ bẹ́ẹ̀ ní. Everybody ti move on, everybody ti move on.
Wọn ò tún school ṣe, wọn ò tún ọ̀nà ṣe, wọn ò tún hospital ṣe, wọn nothing, nothing. Ẹ dẹ̀ ń yá owó, ẹ̀ ń yá owó yìí, ẹ̀ ń yá owó yìí. Àwọn tó wá dìde, ẹ wá sọ wípé no, ó di dandan. Ẹ ní Sowore, ó fẹ́ gba revolution, ó fẹ́ ṣe kinní kan, ó lọ jókòó sí Amẹ́ríkà. Àwọn nǹkan tẹ̀ ń ṣe leléyìí nàbí nǹkan tẹ̀ ń ṣe fún Ìgbòho nìyẹn? Òun lẹ ṣe fún Ibrahim, òun náà lẹ ẹ dẹ̀ ti ṣe fún Sowore rí. Òun náà rí bí tètè tètè ṣe kí lọ́n porúkọ ẹ̀ lọ sí Amẹ́ríkà ni. Ẹni kó máa bọ̀ ńlé, kọ́wọ́ yín tún lè tó ẹ́, kí Sowore tún máa bọ̀ ńlé, kó máa bọ̀ ńlé. Àwọn yóò tó sùn ọ́. Tẹ bá sùn, ẹ má sùn àsùnwọra. No going back ni. But ìgbà wo ló máa jẹ́? Nobody knows. Ẹ jẹ́ ká sáré lọ gbọ́ láti ẹnu ẹni tí ẹ tún máa gbọ́ lẹ́nu ẹ̀ wípé, ah, ibi tí agbára okùn ẹ̀mí Áfíríkà gbogbo wà, ọwọ́ wọn ló wà. Ẹ wá gbọ́ fúnra ara yín. God bless you. Mo kí yín lẹ́ẹ̀kan sí pa kú bójú ọjọ́ ṣe rí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi. Ẹ kó tiẹ̀ tó di pé mo gbé wá, ẹ jẹ́ ká sáré lọ síbi tẹ́ ti máa pàdé wa ní London pẹ̀lú bàbá wa Chief Sunday Igboho fún rally tá fẹ́ ṣe àti dinner tá fẹ́ ṣe pẹ̀lú bàbá wa. Ẹ jẹ́ n sáré gbé wá fún ìrántí. Ẹ má ì tí ì lọ o, torí mo yìí ń gbé fídíò yẹn bọ̀. God bless you.
Lálàá olùlọ́jọ́ 11 oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. Ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún, Olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ, aka Ìgbòho Òòṣà, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa, Ọmọọba Adébáyọ̀ Fáládé, tí gbàkejì ààrẹ Mọ́kẹ́hìndé Ìgè Àdùnbí Kẹ́ńtò, tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà la ó mọ gba ọba ògbóni àgbáyé lálejò, Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí Àwòrò Ṣàṣà Eégún Mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington, 179 to 199 Holland Park Avenue, London, W11 4UL, United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà la ti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba, 1 million rally in London, lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kejì dinner pẹ̀lú Ìgbòho. Léyìí tọ́láyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀dú ọmọ ṣàkóso ẹ̀ lọ́ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Route Bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris, Trafalgar Square. Tó bá wá di ọjọ́ 13, ọjọ́ kẹta dinner pẹ̀lú Ìgbòho, láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò voluntarily, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447 594 050 979, Kẹ́hìndé Ìgè Àdùbí lórí +447 570 320 030, Ṣọlá kò gbọdọ̀ kú lórí +353 863 375 537. Bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláòyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá, YSDM pẹ̀lú Yorùbá World Media, Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún jàǹgbara ọmọ Yorùbá. Ní àwa ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, a sì ń sàmọ́dún àsàmọ́dún sẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá.
Mo kí wa lẹ́ẹ̀kan sí pa kó bójú ọjọ́ ṣe rí lórí èyí tí mo play yẹn. Tẹ́ bá tún fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́, ẹ lè pe anybody nínú wa, ẹ dẹ̀ lè lọ sórí Yorùbá World Media, ẹ máa rí ẹ̀kúnrẹ́rẹ́ ń bẹ̀ wípé bọ́ọ̀sì tẹ́ fẹ́ wọ̀ débẹ̀, bóyá ẹ̀yin tẹ́ fẹ́ ra aṣọ, ẹ̀yin tẹ́ fẹ́ ra ticket láti wọlé fún ọjọ́ dinner, ẹ kàn sí anybody tí ẹ bá mọ̀ ní tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ fún ìran àwa ọmọ káàárọ̀ oòjíire. Lágbára lọ́wọ́ Ọlọ́run, a máa jọ péjú ṣe ni. Wọn ò ní fi kankan wọ nínú wa, wọn ò ní fi ṣàwátì. God bless you. Now, ẹ jẹ́ kí n lọ gbé ẹ̀rí ni mo gbé wá yìí wípé kẹ́ lè mọ̀ pé ọwọ́ àwọn tí agbára, ọwọ́ àwọn tí agbára wà. Now.
Over 80% na northerners thief am. Out of 100% money wey dem thief for Nigeria, over 80% na northerners thief am. I can prove it to you anytime you are ready. Some other people from other regions, they tear, they no fit get courage to thief money for government without a northerner. Na him go give them, say go.
Because an average person believe say government money, if you carry am, no be thief you thief. Make I talk am the way e be so that if adjustment go happen, make e happen.
Adjustment ò lè happen bí òun ṣe wípé kó ní kálukú lọ. Agbára wà láwọn people yẹn gan. Mo sọ wípé wọ́n ń kó èébì àwọn Fúlàní, àwọn Haúsá yẹn, wọ́n kó jẹ ni. Kékeré ni wọ́n sọ wípé wọ́n prove ẹ̀ wípé born to rule làwọn, born to rule ni àwọn. Ẹ wo nílẹ̀ ẹwẹ́nu ọkọ́, gbogbo àwọn tó ń dìde, gbogbo wọn ló ń gbógun tì, wọ́n gbógun ti Ìgbòho, wọ́n gbógun ti Sowore, wọ́n gbógun ti èyí tó ti jẹ́ ní Áfíríkà tó wá ti gbà tẹ́ tí wọ́n á rí nǹkan tó ń ṣe lọ. Ah, ẹ̀yin people yìí, Ìjẹ̀bú fọkọ̀bọ̀ náà ṣó lọ kí. Mo kí wa ipa kó bójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, ayé ọpẹ́ yọ ṣe ọlọ́dọ̀ tí yín náà. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ayé ọpẹ́ yọ fún wa, lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, òun làyé ọpẹ́ ló máa fi máa yọ. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jẹ́ ká share ètò yìí, ẹ bá wa fi comment sílẹ̀, ẹ dẹ̀ bá mi like, ẹ bá mi tẹ like lápá left yìí. Ẹ ní agbára lọ́wọ́ Ọlọ́run, no going back ni o, ojú òní tiwa. Ìgbà tó máa máa rí flag náà tó máa fẹ́lẹ́lẹ́ lókè, wọn ò ní fèmí àti wọn ò ní fi ṣàwátì. Ìgbà wo ni mi ò mọ̀, àkókò wo ni mi ò mọ̀, aago wo ni mi ò mọ̀, bọ̀ ó yé Ọlọ́run ju àwa ẹ̀dá lọ. A ní fojú sunkún ara wa, wọn ò ní gbòkú ọmọ káwa mọ́lé lọ́wọ́ wa, ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ṣé gan ni. Ẹ màá máa fi eléyìí máa ṣe àṣelọ báyìí. Ọlọ́run ò ní jẹ́ kí a fi eléyìí ṣe àṣetán láyé àti ní àárín ara wa lágbára lọ́wọ́ Ọlọ́run. God bless you. Bye for now. One love.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.